Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísí ni. Mo sì ń gbóhùn sókè, ẹ̀ ń gbọ́ mi láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olùgbọ́ mi, ẹ jẹ́ kí n sọ ní èdè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ kí n tún kí gbogbo wa wípé good morning, good afternoon, good evening, wherever you are watching and listening to me. My name is Femi Akinriimisi, and I am broadcasting and reaching out to you from the one and only Sunshine State, that is Florida in the United States, a country with language and culture that is mixed extremely. Now, I am going to say something about Yoruba Nation today. Our struggle, the Yoruba Nation struggle, is not the same as that of the struggle for the creation of Biafra. We are not going to be a new creation. We have been and we shall be. Whether Nigeria people like it or not, but I want to make a point. I have been hearing some of us in this struggle for Yoruba Nation returnation to our nationhood and restore the dignity of Yoruba Nation, which the British people, the fraudulent white slave masters, through the handiwork of Lugard and his cohorts that are slave masters, brought us by forces of deceit into joining us with what we know as Nigeria today. I want every one of us that is Nigeria, I want every one of us that is Yoruba people, that we are not Nigerians. We are Yoruba people. We have language, we have culture, and that is where we differ from the Nigeria that the slave master has put us. And we must return peacefully to our nationhood. Let Nigeria stop its fear. We are not warmongers. We don't want war. We want peace. But Yoruba people in the Yoruba nation struggle, we will defend ourselves according to the forces that is mounted against us. We will defend ourselves. Yoruba people will defend itself, like it or not. That is no threat to anyone. It's no threat to English. It's no threat to America, and it is no threat to Nigeria itself. So the DSS, the people in the Department of State, they should go to the history of what makes Nigeria and see if we have a legitimate reason to say we are departing. Ohun tí mò ń sọ ni wípé orílẹ̀ èdè Yorùbá kò kí ń ṣe Nàìjíríà. Nàìjíríà ni wọ́n sún wa sínú ẹ̀ tí wọ́n create. It is not, kò kí ń ṣe ọwọ́ ara wa làwa fi ṣe é. Wọ́n tàn wá sínú ẹ̀ ni. Èso ẹ̀tàn ní Nàìjíríà. Igi ẹ̀tàn sì ni èso ẹ̀tàn ló sì ń so. A sì ní ṣerú ẹ̀ mọ́. A fẹ́ jáde kúrò nínú ẹ̀tàn. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Ohun tó yẹni ló yẹni, wọ́n ní yẹrí ò yẹ ti ọkùnrin. Ibi tí Nàìjíríà ti jẹ́ orílẹ̀-èdè ẹ̀tàn, orílẹ̀-èdè irọ́, orílẹ̀-èdè amúnisìn. Ẹ wò ó, ẹ wo ààrẹ wọn tó wà níbẹ̀ nísìnyí. Mi ò bínú sí nítorí nǹkan tó fẹ́ òun ni orílẹ̀-èdè ẹ̀ Nàìjíríà fún, mo sì yọ̀ fún náà. Ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu ó gbúdọ̀ dẹwọ́ ẹ̀ fún wa ká jáde lọ́wọ́ ẹ̀rọ, kó gbayì kó gbẹ̀yẹ lẹ́yìn tó bá papòdà láyé. Ọlọ́run á sì lọ́ra ẹ̀mí ẹ̀, á fún lẹ́mìí gígùn, á ṣe ìjọba ọdún 8 ẹ̀, á mílẹ̀ lórí ayé, á wá máa gbóṣùbà fún bí wọ́n ṣe ń gbóṣùbà fún Ọbásanjọ́ tí ò fẹ́ kárí Yorùbá tó máa gun ààrẹ Nàìjíríà. Èmi ò ní nǹkan kan ní ìjà tó jẹ́ pé ti ara ẹni tí mo fẹ́ bá Tinubu jà. Ta lè mi? Ṣé ẹnìkan bá City Hall jà kó jàre ẹ̀rí ni? Agbèfúnjọba ò kì í jẹ̀bi, ṣùgbọ́n lélẹ́yìí Nàìjíríà á jẹ̀bi.
Nípa àṣẹ àwọn tó dá wa, Nàìjíríà wọn á jẹ̀bi, nítorí pé a kò ní kẹ́ni tó ní kó má jẹ. Yorùbá ò ní kẹ́ni ní má jẹ ní Nàìjíríà o, kò ní kí Nàìjíríà má jẹ Nàìjíríà ẹ̀rún, ṣùgbọ́n àwa la ní kẹ́ ẹ má jẹ pa, àwa la ní kẹ́ ẹ má jẹ máyé. Gbogbo ẹ̀yin agbọ̀rọ̀dùn agbẹ̀yìnbẹbọjẹ́, akínyìn ẹ̀kú tìra ìyànjú náà lẹ́ ń gbà ẹ̀ lórí ìgbìyànjú náà lòyìnbó ń wà tó ń gbìyànjú títí ó fi kú. Bẹ́ẹ̀ ṣe é ṣe lẹ́ máa máa ṣe tì. Ẹ jẹ́ kí n sọ nípa ọ̀rọ̀ mi, ohun tí mo gbọ́ láti ẹnu alàgbà olóyè Adéníyì Adéyẹmọ, bàbá Májàsọ́lá Ìgbòho Òòṣà. Inú mi dùn sí, ayọ̀ mi sì kún wípé ó kí gbogbo ọmọ Yorùbá wípé wọ́n kú iṣẹ́, wọn kú àdúrótì ẹ̀, a sì máa dúró papọ̀ pẹ́ ni nípa àṣẹ àwọn tó dá wa. Ẹni tó bá ní ká má dúró padà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ara wa, ẹni náà ni ò ní sí lọ́la. Àṣẹ Èdùmàrè ni. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ wípé ẹ̀ ń ṣe, ẹ̀ ń rìnrìn àjò ìpadàbọ̀ Yorùbá sí orílẹ̀ tí ó lédè ẹ̀, níbi tí a ti wá, níbi tí wọ́n ti kó wa, àwa tí a jẹ́ ọmọ aládé, ọmọ onílẹ̀ tán da wà mọ́ àwọn irú àti ṣàpà. A fẹ́ padà ní ìrìn àjò yìí. Inú aginjù ló sì jẹ́. Ẹ sì mọ̀ wípé nígbà tí ọmọ aládé tó ṣìnà sí inú igbó irúnmọlẹ̀, gọ́ngọ́ sọ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, kí ló ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí bàbá wa olóògbé D.O. Fágúnwà ṣe sọ, onígọ̀ǹgọ̀ sọ. Ìgbésẹ̀ wípé kí ilẹ̀ àti ọmọ Yorùbá kí a ní ìpàdé àjọṣe, ìpàdé àpérò, ká pínra wa sí iṣẹ́ yìí. Iṣẹ́ yìí pọ̀ gan. Bàbá Májàsọ́lá nìkan ò lè ṣe, bàbá Adé Akíntóyè wọn lè dá nìkan ṣe, kódà Dúpẹ́ Onítìrí náà kò lè dá nìkan ṣe. Kò sẹ́lẹ̀ tí ò dá lára wa. Dúpẹ́ Onítìrí ti lè ṣe nǹkan tó bí ọ̀pọ̀lọpọ̀ nínú, ọ̀nà tó ń gbà ó lè bí ọ̀pọ̀lọpọ̀ nínú, ṣùgbọ́n wọ́n ní ọmọ búburú ó ṣe kí ni, ó mà lọ́jọ́ retí ẹ, ó mà lọ́jọ́ retí ẹ. Ẹ wò ó, àní ká fi ọkọ̀ yìí ká fi sí reverse díẹ̀, ká padà sí orí signature eléyìí tá a gba 5 million, ká wá bẹ̀rẹ̀ pẹ̀lú wípé ká máa send SSS sims message sí àwọn èèyàn wa tí wọ́n sign ẹ̀ níjọ́ yẹn, ká máa fi wọ́n rán wọn létí wípé ìrìn àjò yìí mà ṣe ń tẹ̀síwájú. Ṣe bí lára gbòǹgbò tí ó wà lára igi tí a gbé kalẹ̀ wípé kó so èso rere nìyẹn. Ẹ má jẹ́ àgbàgbé bàbá Májàsọ́lá Òòṣà náà, nígbà tán jáde, wọ́n mà jáde, wọ́n mà jáde takọtakọ. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ṣé bí mo sọ̀rọ̀ sí bàbá Adé Akíntóyè, bó ṣe ká mi sí lára ni, ṣùgbọ́n mo túnbà. Ìtúnbà mi kì í ṣe wípé mò ń sọ pé mo jẹ̀bi, bí mo ṣe rí sí ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, àtọmọdé àtàgbà nínú wa, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ jẹ́ á gbé èyí tí í ṣe ìbínú yìí, ká tiẹ̀ kọ́kọ́ ká gbé sí abẹ́ ilẹ̀ táwọn máa ti fi sọ pé àwọn kan ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kí a sowọ́ yìí pọ̀, ká wá kọjú sí ọ̀nà kan. Wọ́n ní ọ̀nà kan ló ń tọ́ka sọ́run pé ìṣìnà òun sì ní ìyókù. Ẹ jẹ́ ká bá ká gbómi ìlàkàná, ká yé fi ẹ̀tẹ̀ sílẹ̀ pàlàpàlàpà. Kì í ṣe orílẹ̀ èdè ọmọ Yorùbá. Nàìjíríà ó wà gẹ́gẹ́ bí orílẹ̀ tí kò lédè tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n gbé kalẹ̀ ní. Nínú ìrìn àjò ìjáde ọmọ àti ilẹ̀ Yorùbá kúrò lára Nàìjíríà, ọmọ Yorùbá, a kò ní gbé ìgbésẹ̀ ogun, bẹ́ẹ̀ ni a kò ní gbé ọwọ́ àti ọkàn ìwà ibi ní ṣíṣe. Àwa ò ní ṣe, ṣùgbọ́n bí wọ́n ti ṣe ń ṣe, bí wọ́n ti ṣe ṣe níjọ́ kìíní, àwọn tíjọ́ kìíní tí wọ́n ṣe ní Kenya tí wọ́n sì mógo, a máa wo ìṣe wọn ṣe. Àwọn tí wọ́n sì ṣe ní South Africa tí wọ́n gbògo, tí wọ́n rí ṣe, a máa gba ọ̀nà wọn ṣe. Àwọn tí wọ́n sì ṣe náà ní Sudan tí wọ́n rógo láì lo ìbọn, láì lo ẹ̀tù, àwọn yẹn la máa wo. Kò kì í ṣe wípé àwa fẹ́ dáná sunlé. Ó ti ilé táwa fi ọwọ́ ara wa kọ́, tá a fi ogun ara wa kọ́, tá a fi àsìkò ara wa kọ́ ní ìgbésí ilẹ̀ alàyè, àwa ò ní wo, àwa ò ní wo, àwa ò ní wó wọlé ọlá. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan sọ pé ilé ọba tó yó pé ẹwà ló bù sí, àwa A ní láti wó ilé ọba títí wa ká tó bu ẹwà kún. What I am saying is that we Yoruba people, we are not Nigerians. Nigeria was not made by Yoruba people, and it was not made by those that they put together. It is us that they put together that they are actually made to be the goods that they come for, because the British, they came for our goods and not for our good. They are never good. They are slave master up to now. When you say they should come and pay reparation, they are still doing what? They are still being stiff-neck people. We know who they are. We know how to deal with them. And my word will go to their king, Charles. Think about what your people have done to us in Africa. Your predecessors, your mother, your great-grandmother, and all of you. You have not been good people, and you are not being good, no matter what you think you are doing to people to uplift them. You are deceiving us, and we are no longer deceiving ourselves. Look, just imagine, when Gaddafi in Africa wants single currency for Africa, guess what? You people went after him. When Nkrumah did it before Gaddafi, you people went after him. The likes of our forerunners, you are always, always, if it is not the CIA that is killing them, it is your Mossad, it is those that you are secretly weaponizing yourself against us. So we know who our enemies are, and we keep praying that we will have the fortitude to bear the loss that you have made us to experience. Nigeria was a fraudulent creation. It was a fraudulent activity. It was a deceitful activity. And we find it to be despicable and deplorable. You people, the leadership of the British sanctuaries, you should be ashamed of yourself. Humanity is ashamed of you. We were ashamed of slavery, and you were the slave master. So you should be ashamed of yourself. Now, let me say, whoever it is in the enclave that is called Nigeria that wants to come after us, after we, Yoruba people, says, we came and we are returning. Who don't return from a journey? And then you are sending so-called SSS to be pursuing us. And I want to ask the SSS, what is it in peaceful demonstration? Those that you have arrested, did you find arms and ammunition with them? The answer is no. So please let my people go. That's my message. Let my people go. For those of you that keep making responsible and reliable videos and you are not letting us know your contact, please have a change of heart. The heaven will not fall if they come pursuing you. Look, I will say in my next video that I am establishing a clinic, a clinic for how to do peaceful demonstration, how the black Americans did it, how Martin Luther King Jr. achieved the objective of non-violent protest, how we are going to now begin to prepare ourselves in drones, in numbers, in multiples, in hundreds, in tens and thousands to be approaching at various police stations in Nigeria and opt to be detained by the Nigerian police. If they say why, we will say that life is not comfortable for us outside of the police cell. Let us see when we flood the police cell, they must arrest us. We must go there 20, 30, 40, 50 at the same time. Let them bring out their gun and see if they will begin to execute us. That is what will begin to be the beginning of the attainment of our purpose. And let me call our leader, Baba Akintoye. That sanctuary that you are, establish the international office where all of our various groups, forums will be able to contact the secretariat With ideas and how we can move forward from our different platforms, assign different responsibility. Please, I am begging you to do this for us because there are ideas. It's not just protesting and wandering around roaming the streets. We can begin to be looking for what to do when we obtain this Yoruba nation. But before we obtain it, we have to have our tree to at least to germinate and have a very strong taproot worldwide. Taproots that we will be watering the tree and it will be growing, and we will have diplomatic relations and we will be doing things at least with people that are in the various countries that they are in. If for now we have not established that international secretariat for the international community to understand. Again, my name is Femi Akinrimisi, and I am broadcasting from the one and only Yoruba Autonomy Mobile Radio and Television, broadcasting and located in Florida in the United States. You want to reach me? +1 727 275 4868 is my contact number. God bless you all. Thank you.